O ò lè support bandit, kò sọmọlúwàbí tí ó support ẹ̀. Àwọn ò gbé bandit wá.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ò gbé wá torá àláṣepọ̀ pẹ̀lú wọn. Mo mọ̀ wọn o, mo mọ ẹni tán gbé wá, àmẹ́mi pẹ̀lú òun láṣepọ̀, torí bàbá mi pẹ̀lú bàbá ẹ̀ wọn láṣepọ̀.
Allah.
Bàbá sọ ìgbà sàábé wo la bú lèmi ibú kán mú bí tí mo ti bú wá àwárí ẹ̀ táwọn èèyàn kan bá ń bú mi, èmi yìí fún wọn lésì, èmi yìí fún wọn lésì, torí ìtumọ̀ búbú yẹn ó confirm pé mo jù wọ́n lọ nìyẹn.
It only confirms that you are above
Àkọ́kọ́, o ò lè support bandit, kò sọmọlúwàbí tí ó support ẹ̀. Àkọ́kọ́ yọ ẹ̀sìn.
Point alákọ̀ọ́kọ́ nìyẹn.
Àkọ́kọ́ nìyẹn. Tó o bá ti lè support bandit, ìwọ náà wà nù wọn, wà ń bẹ̀, o ò gbẹ́wù wọ̀ ni.
Gbogbo ẹ̀dá tó bá ti support bandit, ó wà lára wọn. Owó kan gbẹ́wù wọ̀ ni.
Ò gbẹ́wù wọ̀ ni.
Torí tó lè jẹ́ kí wọ́n welcome owó ẹni bẹ́ẹ̀, wọ́n jọ jọra nìyẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n jọra wọn.
Mindset wa ó ń lọ lójú kan náà.
Aha. So ìyẹn táwa rí i pé mo sọ̀rọ̀ àbí kí n là á, bandit ní north ni wọ́n ti ń ṣe.
Akramakumullah.
Northern states ní Nàìjíríà ọ̀rọ̀ ni.
Náà.
Kò dé south níbí, kò dé west, àmọ́ tí ń tàn débẹ̀. Èèyàn wípé irú àwọn wo làwọn tó wá ń ṣe north yìí? A rí pé méjì ni wọ́n pín sí ní north. Àwọn apá kan jẹ́ mùsùlùmí,
Akramakumullah.
àwọn apá kan jẹ́ Christian. Oh.
Akramakumullah.
North west, mùsùlùmí ló pọ̀ jù. Middle Belt, Christian ló wà ńbẹ̀.
Aglabiya.
Wọn làgbàbíyà láti Jos, Benue, ìlú Gongola, Adamawa.
Náà.
Ọ̀nà wa ti rí wọn tó ń ṣe kíní kan, ah, àwọn mùsùlùmí ni o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé Islam, àwọn kan lo Islam Identity láti fi ba kíní jẹ́, láti fi ba Islam jẹ́.
Identity ẹ̀. Akramakumullah.
Ìpè ànábì, nǹkan tó kọ́ wọn nìyẹn o. Ah, ìdá lọ́wọ́ ọ̀tún, Kùránì lọ́wọ́ òsì, tó bá ti gba kíní súrà yẹn, àwọn kan wá gbà.
Ó sì orí rẹ̀ bọ́.
Now, nínú àwọn mùsùlùmí tó gbà yìí, àkídà burúkú.